Ṣé lọ sọ́nà Èkó àbọ̀nà Abẹ́òkúta?
Àkọ́kọ́ ń bẹ, ṣé ń gbádùn mi? Àkọ́kọ́ ń bẹ, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ mọ́ sókè.
Àkọ́kọ́ ń bẹ, ó mú wa kúrò nínú ìlànà àánú, ìlànà tí ò dáa, ìlànà òfò, ìlànà àgbákò, ìlànà tó ń pè ní àwọn ti ẹ́
Ìlànà wo nìyẹn?
Ẹ ní sùúrù, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀,
Ìlànà wo ni ìlànà
Ẹ fi wọ́n lẹ̀ jọ, ẹ fi wọ́n lẹ̀,
ẹ fi
àgbákò yẹn?
jẹ́ kán ròpù, ẹ jẹ́ kán ròpù ara wọn, ẹ jẹ́ kán ròpù ara wọn dáadáa, ẹ fi wọ́n lẹ̀,
wọ́n lẹ̀, ẹ ní sùúrù, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Àwa náà wà níbàyí pẹ̀lú wọn, ẹ fi wọ́n lẹ̀.
so
ẹ fi wọ́n lẹ̀.
so wọ́n ti rí pé Muhammad ti rí pé ní àwọn ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣìnà, wọ́n ti ń sọnù o, lọ́lọ́run wá rán Muhammad wá.
Ó yá, one one, ọ̀yá àkọ́kọ́ nìyẹn, ó kó yín kúrò ní ṣìnà, ó yá, àkọ́kọ́ nìyẹn, ó yá.
Àkọ́kọ́ nìyẹn. Oh no, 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 ó sọ wípé àwọn ọmọ Yorùbá wọ́n dẹ̀ ti ń ṣìnà o.
Ẹ̀kejì dà?
Number one, ẹ máa bá mi dé o bàbá mi, torí nǹkan tá a bá
Ẹ àkọ́kọ́ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹ
máa béèrè fún, tá a bá máa
Ó yá, yá,
ṣeun.
béèrè fún evidence. Ó yá,
ó yá, ẹ má wọ, ẹ yá, ẹsẹ̀, ẹ yá, yá, ó kù ẹyọ, ó kù mẹ́rin.
ó kù mẹ́rin.
Ok, ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ó wá mú Alukurani wá tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
Òun nígbà yé gbádùn àwọn èèyàn. Ó di méjì, ó di
Ó di méjì.
Ọdún méjì.
méjì, ó di méjì, ẹ dáhùn, ó kù mẹ́ta.
Ah!
Ẹlẹ́ẹ̀kẹta, ó jẹ́ ká mọ̀ ẹ́ pé ní bá a ṣe ń ṣe nílẹ̀ Yorùbá o, kìí ṣe báyìí ló yẹ ká ṣe máa ṣe.
Báwo bí báwo kò yé mi.
The same thing àkọ́kọ́ ló tó sọ jàre.
Bí báwo?
Ẹ ṣeun.
No, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ ti sọ lákọ̀ọ́kọ́ náà pé ìṣìnà ẹ pé
Bẹ́ẹ̀ni.
Ìṣìnà ẹ ti sọ yẹn, àgbà yẹn wọlé, ẹ̀sọ̀ míì.
ẹhẹn, so ẹ má tún sọ nǹkan kan pa ẹ mọ́, ó kù mẹ́ta, dáhùn.
Ó kù mẹ́ta, àgbà yẹn wọlé.
Ok, mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹta gan ni pé ní ó já mọ̀ ẹ́ pé ní Ọlọ́run ọba kankan, Ọlọ́run ọba kan ló wà, kò pé méjì.
Nígbà ayé gbádùn, ó di mẹ́ta, ó kù méjì.
Ànábì dẹ̀ tún mú, ó tún mú fóònù wá, ó mú kọ̀ǹpútà wá, ó mú mọ́tò wá.
Bàbá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Oh, ẹ jọ̀ọ́ ẹ bá wa mute náà.
Pálapàla èèyàn.
Ó kù méjì. Ẹlẹ́ẹ̀kẹrin, ó já mọ̀ ẹ́ pé ní ànábì gangan òun lòjúṣẹ́.
Ok. Ìgbà ayé gbádùn.
Láyé gbádùn.
Ó kẹyọ kan, ó kẹyọ kan.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ó já mọ̀ ẹ́ pé ní ilé Olúwa tó ń pè ní Mọ́kà, abẹ́gbádùn mi. Ó já mọ̀ pé ní ilé Olúwa, ilé òun gẹ́gẹ́ tá ti máa sìn nìyẹn, tó yẹ pé ní tá bá ti kúrò láyé yìí o, ẹni bá ti tẹ̀lé òun tó tẹ̀lé ànábì o, kò ní wọnú iná, yóò wà àlùjánnà.
Mẹ́kà lẹ máa lọ straight.
Ó ti pé àbí?
Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn.
Ẹ mélòó? Mò ń bọ̀ o, mò ń bọ̀, ẹ jọ̀ọ́ o. Ẹ mélòó ni wọ́n ti gbé òkúta Mẹ́kà lọ? Mo fẹ́ wò bóyá ẹ ti ẹ̀ mọ̀wé ìtàn.
Ah, ẹ jọ̀ọ́ ẹ má ti divert wọn lọ, ẹ má
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀ o. Ẹ dúró.
Bàbá mi, ẹ ní sùúrù, ẹ ní
divert. That's
Ẹ dúró, mò ń bọ̀ o.
sùúrù,
another topic, sir.
Gbogbo béèrè tó bá fẹ́ béèrè ló mẹ́lẹ̀.
Mò ń bọ̀ o, mò
Ẹ
ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
ń bọ̀ o. Ẹ mélòó ni wọ́n ti gbé òkúta Mẹ́kà yẹn lọ?
jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá mi, bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ Abu, bàbá Abu,
Mo ń gbádùn yín.
no, ẹ ní ìdá tí gbádùn wa. Ẹ má bínú sà, ṣé ti bímọ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ ti fi lè bímọ yẹ ò kì í ṣọmọdé. Ẹ̀yin náà ẹ kọ́kọ́ lọ, ẹ kọ́kọ́ ohun tí mo béèrè lọ́wọ́ yín ní àkọ́kọ́ yẹn, ẹ kọ́kọ́ ronú sí ná. Mo béèrè lọ́wọ́ yín pé nǹkan ìgbáyé gbádùn táwọn bàbá wa ò ní, tí Muhammed àtàlà wa gbé wá fún wa tó jẹ́ ìgbáyé gbádùn, ẹ̀dẹ̀lẹ̀ ti bímọ, ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi. Tọmọ yín bá wà níbẹ̀ yẹn ń sìn, wọ́n ń béèrè lọ́wọ́ pé nǹkan ìgbáyé gbádùn táwọn èèyàn ń jàǹfààní lè ní, ẹni kàbá o, ẹ ilé kinní kan ni o, Muhammed o, òun ní kinní kan o, Allah o, òun ní kinní kan o.
Ìgbà ìgbádùn. Ókè, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ìgbà ìgbádùn bíi kí ni? Ẹ dákun tó kọ́ lọ́, ẹ má bínú.
Ẹni sùúrù, ṣẹ́ mọ̀ pé fóònù ló wà lọ́wọ́ yín tẹ̀ ń lò yẹn, ara àgbáyé gbádùn kan ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ mọ̀ bẹ́ẹ̀ dàn ní ìsìn náà, ẹ máa practice pé fẹ́ ra mọ́tò, ara àgbáyé gbádùn kan ni.
Àwọn olóòṣà ló ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù, ẹ ti fi ẹni sùúrù sà. So àìmọye nǹkan mèrè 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 mi tó pé ìgbáyé gbádùn ni irú àlè mò ń béèrè ó lè.
Ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run wàá jọ dáa fún yín. Ẹ ṣeun. Ìyìn kúrò níbi ọ̀rọ̀ tẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣé kí Kùránì tẹ́ rí tó gbé wá fún wa ọ̀hún? Ṣé ìgbádùn mi? Ẹni bá ti lè tẹ̀lé Kùránì yẹn, tí ó wáyé ti lè tẹ̀lé, tó ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, tó ti tẹ̀lé gbogbo gbádùn ayé ló wà ń bẹ àtàlùkì àmọ́.
Láwọ̀kọ́, àǹtí mi Aisha, àǹtí mi Tinú Fáṣẹ wà ń bẹ̀. Àǹtí mi Aisha bá wa gbé Quran jáde ká kọ́kọ́ fi sọ nọ́mbà 1 tí yé àfa ìkọ́kọ́ sọ náà. Torí àwa ò kì í máa ń sọ̀rọ̀ láì lẹ́rìí bíbá gbogbo ohun tẹ́ ń sọ yẹn pé àwọn Yorùbá wà lóko òṣìnà tẹ́lẹ̀. A fẹ́ mọ ẹni tó wà nínú ìṣìnà láàárín àwa àti àwọn tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn. Àǹtí mi
Ẹ ṣeun.
Òṣùpá àdínì.
Mi ń ṣòṣùpá àdínì, ta ló pé mi lóṣùpá àdínì?
Òṣùpá afá.
Òṣùpá fá, òkè òṣùpá fá.
Ahẹ́n. Ahẹ́n.
Ṣe rí ta bá ń ṣe program yìí báyìí, tá a bá fẹ́ máa waste àsìkò ara wa, ó lójú question tá ó lójú àwọn tó yẹ ká máa dá lóhùn question.
Bẹ́ẹ̀ ni sà.
Irú ẹni tó wá yìí, ẹ ti pẹ́ nìyí, ẹ̀sìn tó fẹ́ wá defend gan kò mọ̀ ń pẹ̀.
Bóòní lọ́nà wo?
Ìbéèrè tẹ bí òye.
No. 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 No.
Ìwọ̀n ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí tó bá ok ní ìsìnkú tí program bá wà fún pé
Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ̀ mọ́tà ń ṣe. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ́ni sinmi lẹ̀ mọ́tà ń ṣe.
àtọmọ kéwú àtàgbàlagbà kéwú dáńdánù, ó máa wé irú ẹni tẹ́ béèrè pé kí ni ìgbáyé gbádùn tó ní Muhammadu, wọ́n ní kí ni Muhammadu ṣe fún wa, ó tún sọ pé Muhammadu rán Muhammadu ṣe láti wá gbé Kúránì fún wa.
Ẹ̀yin sọ báwo, ẹ̀yin sọ báwo, ẹ̀yin kẹ́kẹ́ tí mo sọ nu o.
Ṣé understand?
Ẹ má kó
Gbogbo
Tọ́ba ẹjọ́ ẹjọ́
bù mí o, kẹ́kẹ́ tí mo sọ nìyẹn o.
dáhùn pátápátá, wọn kàn nígbà tó mọ àná ọmọ primary one tó pé àwọn ọmọ primary one dáhùn question.
ẹjọ́ Àṣẹ Èdùmàrè, Àṣẹ Èdùmàrè, Àṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè, ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ mọ́tà ń sọ, ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ mọ́tà ń sọ, ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ mọ́tà ń ṣe.
Ẹ jẹ́ come in. Ẹ dúró, ẹ jẹ́ kí n come in, ẹ jẹ́ kí n come in, ẹ jẹ́ kí n come in.
Gbogbo ilé ẹjọ́ ẹ.
Tọ́ bá ní nǹkan jẹ́ nǹkan ìgbáyé gbádùn, ṣẹ́ ń gbọ́? Àáfà, ṣẹ́ ń gbọ́?
Nà mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Kí ló túmọ̀ sí fún ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá, ojúlówó Yorùbá o?
That is it. Ẹ̀hẹ́n. Òṣùpá fún ẹ jẹ́ kí wọ́n
Ṣé wàá fẹ́ gbọ́ mi? Ṣé fẹ́ kí n
No, no, no,
kó wa bá sọ.
ṣàlàyé kẹ́ gbọ́ mi dáadáa?
no, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn béèrè yẹn. Tọ́ bá ní nǹkan ìgbáyé gbádùn, kán béèrè lọ́wọ́ ọmọ Yorùbá, kí ni ìtumọ̀ ẹ̀?
Mo wá sọ fún yín wípé ní sáà ń gbádùn mi. Mo náà mo wá sọ fún yín pé ní
Àfà, ẹ má sọ pé ṣáà ń gbádùn yín, kò sẹ́ni tó ń gbádùn yín bíbá yìí, ẹ má sọ̀rọ̀, à gbádùn yín.
ẹ mo ti gbọ́.
Kí ni ìtumọ̀ nǹkan ìgbáyé gbádùn? Tọ́ bá béèrè ọmọ Yorùbá, bóyá wọ́n sọ fún ọmọ yín níléèwé tó wá gbé assignment yẹn wálé pé nǹkan ìgbáyé gbádùn, kí ni ìtumọ̀ ẹ̀?
Náà lèmi náà wá fún yín létí iṣẹ́ ẹ pé Kùránì tó gbé wá fún wa, tá a bá ti lè jàǹfààní, tá a bá ti lè mọ̀, tá a bá ti lè tẹ̀lé.
Ó yá, ó yá. Ní nǹkan ìgbáyé gbádùn, ẹyọkùnrin ìdánù, ẹyọkùnrin ìdánù, kò mọ nǹkan tó ń sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo fẹ́ kọ́ tú Kùránì fúnra wọn kó tó lọ.
Ẹyọkùnrin ìdánù. Nǹkan ìgbáyé gbádùn ní Kùránì.
Ẹ bá domi bọ̀ ní ìjà yìí.
Kọ́ lè mọ̀ pé nǹkan táwọn gbé dání yẹn nonsense ló wà ń bẹ̀. Ṣé ẹ kò sáà tí mi ọba lọ mọ́nú ilé ni host?
Ó sì wà ń bẹ̀.
No, ẹ má gbélé wa, ẹ gbé Quran 8:12 wa mà, Quran 8:12 ọ ti yọ. A máa gbọ́n sálẹ̀ nu, a máa gbọ́n sálẹ̀.
Gbogbo nǹkan wọn ìjà, bí ìjà, any small thing wọ́n ti sọ di ìjà.
Ẹ bá mi gbé Quran 8:12 wa mà, Quran 8:12, ẹ bá mi gbé wa. Ok, àbú ah, ó sì wà ń bẹ, àbú wà ń bẹ. Quran 8:12.
Mo wà pẹ̀lú yín.
Ok, so ẹ ní Quran tí wọn bá ti lè tẹ̀lé Quran àbí gbogbo nǹkan gbàyè gbádùn ti wà nú àbí?
Ẹ ṣeun.
A dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé Prophet Muhammed, ká tẹ̀lé step àbí a gbọ́dọ̀ mú wa ẹ̀.
Ẹ
Àbí ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù. Ẹ jẹ́ kó bá yín gbé ẹyà ẹ jẹ́ ní sùúrù, ìjọba yín gbé Quran, ẹ lè gbé Quran sọ́dọ̀ yín, kẹ́ẹ́dẹ́gbọ́n bomi tútù náà sẹ́gbẹ̀ẹ́ kan.
ok,
Ṣó ti yẹ? Ẹ bomi tútù sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ gbé Quran sẹ́gbẹ̀ẹ́ yín náà. So ẹ máa bá wa máa ka gbogbo àwọn ìwé yẹn tá bá ti ń gbé wá fún yín, tá bá ti wá bá yín kà pẹ̀lú àwọn òtẹ́ sọ yẹn nu, tá bá ti ń kà, ẹ máa bá wa máa tú.
mo ń gbádùn yín.
So àlè mọ̀ pé prophet ń ṣe tẹ̀lé lóòótọ́, àlè mọ̀ pé gbogbo tẹ́ sọ fún wa látàtàárọ̀ yẹn pé gbàyé gbádùn ni.
Mo ń gbádùn yín.
So ẹ má wọrí, ẹni ṣáà ẹ̀yẹn ṣáà hold síbi tẹ́ wa, ẹjọ́ kan sọ Quran kalẹ̀.
Ṣé wàhálà? Mo wà pẹ̀lú yín.
Ó ti ń bá yín ṣe Quran lọ́wọ́ lórí iná àtòjì náà sìn. Àǹtí mi tinú fa Quran 8:12. Alága TikTok, ẹni sọ̀rọ̀ sàmá gbé yín sókè tí àyè bá ti wà. Quran 8:12. Verily, ẹ jẹ́ ká máa treat eléyìí lọ́nà. Sahih Muslim lélẹ̀, Sahih Muslim number 146. Wọ́n ní verily Sahih Muslim, Sahih Muslim.
Kí lẹ pé? Ẹdúró, ẹdúró, kí lẹ pé? Kì í ṣe bó ṣe rí nù. Ẹ ṣeun.
Ẹ farabalẹ̀, ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ mútu máa jẹ́ mútu yín ná. Àwọn tí wà là ń bá wí lára àwọn òwe yín lélẹ̀ tẹnu sọ̀kalẹ̀ tẹnigbà yí gbádùn lélẹ̀. Wọ́n ní verily, dájúdájú o, Islam started as something strange. Islam ṣe kí ni? Ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan. Òkè àti mi ti gbé kúrò ńbẹ̀. Òkè wọ́n ti bá wa gbé Quran 8:12 sí. Abudu, Abudu, ẹ bá wa tú àyà yìí kẹkà fáwọn èèyàn wa tó wà nílé náà ká tó máa wá kẹtó. Ẹ ṣí máìkì yín. Bàbá Àbù, ẹni tá a bá ti fọ́lò Quran àti gbogbo nǹkan yín àti wà ń gbà yí gbádùn, ẹ bá wa tú àyà Àlùkùránì yìí kẹ bá wa kà á.
Ẹ lọ gbé wa látòkè.
Látòkè báwo?
Àyà lélẹ́yìí.
Ẹ ọ náà ni mo sọ pé kẹ bá wa tú sẹ, ẹ bá wa tú àyà yìí sẹ.
Kí n tó lè tú fún yín, sẹ́yìn gbádùn mi, àti ibìkan ló ti bẹ̀rẹ̀.
Ok, tẹ́yìn bá fẹ́, tẹ bá ń ṣe wáàsí lọ́wọ́, tẹ bá ń ṣe wòsífà, àbẹ́ ń ṣe jùmọ̀, àbẹ́ ń ṣe wòlímọ̀, àbẹ́ ń ṣe mọ̀líd nàbì, ẹ má lọ ń gbé àyà láti ibi tó ti bẹ̀rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ mi ṣe máa ń gbé nìyẹn sà.
Láti ibi tó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó ní ká já yín, wọn ò parọ́. Ẹ̀yin tí wọ́n máa gbọ́jàre nínú ilé.
Òtúpápá.
This is Quran 8:12. Ẹ fi wọ́n lẹ̀, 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 má wọlé, ẹ fi àfà lẹ̀.
Ẹ má Ẹ má tàyàn mọ́.
Ẹ fàfà lẹ̀, ẹ fàfà lẹ̀.
Ẹ má tàyàn mọ́. Sẹ́ẹ̀rì yín tẹ́ gbé wá yìí, sẹ́ẹ̀ gbádùn mi, ọ̀rọ̀ kan ló ń bá bọ̀ láti bèrè.
Quran 8:12 ní À ń wò yìí. Gbogbo ilé, Quran 8:12 là ń wò yìí. Ó ní, "Remember, O prophet," rántí o ìwọ Muhammadu, "when your Lord revealed to the angel," nígbà tí Allah tó fi wọn àwọn áńgẹ́lì, "I am with you," mo wà pẹ̀lú yín o. "So make the believer stand firm." Ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ lódodo, ẹ fẹsẹ̀ wọn rinlẹ̀ kó dúró ṣinṣin. "I will cast horror into the heart of the disbeliever." Ẹ gbọ́, Allah ní òun máa ṣe àlùjọ̀nù, òun máa rán àwọn àlùjọ̀nù, àwọn nǹkan burúkú, ẹ̀mí burúkú, òun máa fi sókun àyà àwọn tí ó gbàgbọ́. So ẹ rí i pé àwa tàwa yín báyìí gan, à ń fẹ́ gbàgbọ́, but fúnra Allah, torí pé Allah jẹ́ aláṣìṣe, fúnra Allah ló wá ń ṣe kí ni ló ń jẹ́ ká máa mọ̀mọ́ máa ṣe àìgbàgbọ́ òun, gẹ́gẹ́ bí ayé ṣe sọ. Ó ní, so make the believer stand firm. Ẹ jẹ́ káwọn tó gbàgbọ́ lódodo ẹ fẹsẹ̀ wọn rinlẹ̀ o. "And I will cast horror into the heart of the disbeliever." Mo máa fi nǹkan tí ò da, ẹ̀mí burúkú sọ́kàn àwọn tí wọn ò gbàgbọ́. So strike their necks. Ṣẹ́yìn náà ti gbọ́ sí? So strike their necks. Ẹ máa dúnbù wọn. And strike their finger.
Ẹdún wọn ní ọrùn.
Kẹ́dẹ̀ máa gé gbogbo ọmọ ọ̀ka wọn, ẹ máa gé wọn lápá. Ẹni tí àáfà tó bọ́lẹ̀ tọ̀run sí tó ń wàásù fún wa nìyẹn, ó wá ní ká lọ gbé àyẹ̀wò láti one. Tó bá lọ gbé àyẹ̀wò láti one náà, kò sí tó gbádùn nínú ẹ̀ náà. Tó bá lè gbọ́ láti one, ẹ rí pé òṣì ló wà ń bẹ̀. So, àwọn ará bí yìí tó fẹ́ máa ṣe fún wa ni pé kó máa pe ààfin ládùúbí àrùn fún wa. Tá a bá ti rí ọsàn, kó sọ fún wa pé ọsàn kọ́ o, ọ̀gẹ̀dẹ̀ ni o, àfi ká gbọ́ àgbọ̀ yí ẹ̀.
Òtúpápá, òtúpápá, òtúpápá.
Kí understand?
Tí ẹ bá Ẹ bá gbọ́, tẹ bá ti rírò àwọn èèyàn báyìí tí wọn tó yẹ pé ọ̀rọ̀ gan ò dá lẹ́nu wọn ṣáká, tó yẹ pé wọn ò mọ ọ̀tún yàtọ̀ sósì, ẹ tètè máa yọ wọ́n kúrò.
Ẹ kàn imagine, à ń béèrè gbáyé gbádùn lọ́wọ́ ẹ.
Bẹ́ẹ̀ni, òun ló ń ké comment section yẹn pé kí ló fi yọ òun.
À ń béèrè gbáyé gbádùn lọ́wọ́ ẹ, ó wá ń sọ pé Kàábà o, ilé Allah ni o, Muhammed o lọ́ fi ṣòjíṣẹ́.
Ẹ gbọ́
Ṣé nǹkan gbáyé gbádùn nìyẹn?
Ìmáàmù wọn tó jẹ́ ìmáàmù wọn lábẹ́òkúta ń bẹ̀, wọ́n bí pé kí ni dáadáa tí Muhammadu ṣe, ó ní Muhammadu ló káwọn bàbá àwọn kó má máa wọ aṣọ bíi 20 pọ̀.
Oríṣiríṣi láti máa ń lórí platform wa. Ẹlẹ́mìí ní ànábì ló kọ́ àwọn báwọn ṣe máa ń wẹ̀, ànábì ló kọ́ àwọn báwọn ṣe ń yàgbẹ́.
Ewúrẹ́. Ìkọ́ dáná bí lóko bá wọn bá àwọn bàbá wọn bọ́ ṣe ń run pákó.
Can you imagine? Ṣé ẹ rí pé mo béèrè nígbà tí máa béèrè lọ́wọ́ ẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni, kí ni ìtumọ̀ ìgbáyé gbádùn? Bí wọ́n ti ẹ̀ bẹ́ ọmọ ẹ lọ sí school, wọ́n fún ní as an assignment wá sílé, tó bá gbé síwájú ẹ̀ gẹ́gẹ́ bí òbí pé kí ni ìtumọ̀ ìgbáyé gbádùn, ń gbò máa dá mi lówó ní Kùránì ìtumọ̀ ìgbáyé gbádùn.
Tó òun gan gbaléwé kọjá tó máa fi assist ọmọ.
Ẹ́.
Òun kò mọ àṣà tí ò mọ̀ nípa dáhùn yẹn nà.
Àtàbà mọ́ kánsẹ́lọ̀ wọlé, àní ok, òun ló ṣe omi ẹ̀rọ, òun ló ṣe bọ́ o, ó gírèdì ọ̀nà tí ò da, ó ṣe kinní kan, ó yá dárúkọ márùn-ún nínú márààrún tó dárúkọ, repetition tún wà nú ẹ̀, dáwùràwù náà ló tún dárúkọ.
Ẹgbọ́n tí àfààyàn sọ márùn-ún, àfààyàn dẹ̀ ó dẹ̀ náà ti bímọ.
Ẹnìkan ti bá a kọ́ sísàlẹ̀, ó tún bá a kọ́ pé ó kọ́ sísàlẹ̀ fún kọ́ márààrún fún un pé bóyá kó tiẹ̀ wá lọ sísàlẹ̀ kó lọ kà jáde, kò lè sọ.
Alága TikTok, ok, ẹni sùúrù, mama bí fẹ́ bá wa sọ̀rọ̀. Mama bí, kí lẹ́yìn mọ̀?
No, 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 no.
Ìyálàjẹ.
Ẹ máa mi mọ̀ pé Àbú ti lọ because mo fẹ́ kẹ́ béèrè nǹkan tó kọ́kọ́ sọ yẹn, mo fẹ́ kẹ́ béèrè evidence ẹ̀.
Sheikh Usman kan wà bẹ́ẹ̀. Sheikh Usman kan wà bẹ́ẹ̀, jẹ́ ó sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ béèrè evidence ẹ̀.
Àbú ti lọ.
So ẹ tó bá ti ẹ tó bá ti wá bí nǹkan tó bá ti sọ, ẹ béèrè evidence ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ ok ma alága
Bẹ́ẹ̀ ni bàbá mi, ilẹ̀ Yorùbá ló ní, Yorùbá ló ní.
Ó yá, ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè.
Ẹ wo wèrè kan tí níjẹta mo wà ní láìpò
Ẹ kọ́kọ́ tú àyà iná, àmọ́ nǹkan máa ní evidence. Ẹ kọ́kọ́ tú àyà iná, ẹ tú àyà yìí iná.
ẹnìkan béèrè pé ilẹ̀ Yíbò nǹkan ẹ̀jọ́ tó lọ lọ kí tiwa pẹ̀lú ilẹ̀ Yíbò.
Ẹ má sọ pé ká farabalẹ̀ mi báyìí, ẹ ní sùúrù lọ máa ń sọ fọ́gbàlagbà, ẹ má ní nǹkan farabalẹ̀, ṣẹ́gbẹ́ yín ló wà mí báyìí
Ó ti bá ń dáfá ó dàbí last week ni ó ti bá ń dáfá nílẹ̀ Yíbò. Ẹjọ́ ṣé Yíbò ní mí ni? À ń sọ̀rọ̀ nípa
Ok, ẹ má bínú, ẹ má
Ẹ ní sùúrù.
Yorùbá. Yorùbá, ìwọ ń sọ̀rọ̀ nípa ilẹ̀
Ẹ ní sùúrù.
Ahẹ́n, ó yá.
Yíbò, kí n tèmi?
Muslim lèmi bọ̀
Yíbò bá kọ̀fà kò kàn mí.
Ẹ fi àròyé lẹ̀, ẹ má ẹ àyà yìí ni kẹ́ ẹ tú, ẹ tú àyà yìí, ẹ tú àyà tó wà lẹ́yẹ tú.
Ilẹ̀ bàbá mi lèmi sọ ń pa ẹ̀. Wọ́n á sọ pé tó bá wù kó sọ pa Ọ̀rúnmìlà ẹ ṣẹ̀ máa sọ kò jà wá lójú.
Mi lè tú àyà Máa gbé mo lè
Ok, ẹ máa lọ táàpù, máa lọ táàpù sálẹ̀, Máa
Ṣe bí nǹkan ìjọba kò dá yẹn ṣe bó Òyìnbó wá ń gbà lọ́dọ̀ wa.
Ẹ ó ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ farabalẹ̀, Muslim bọ̀ ìdí kan wọ́n àti mi fi lọ lé kéwú mọ́.
Tí ò bá da, òyìnbó ò ní gbà láyé. Ẹni nǹkan tí ò bá ti da, òyìnbó ṣáré, òyìnbó wọ́n
Ok, yeah,
Ẹni sùúrù, ẹni sùúrù náà máa sọ.
máa ń gbà research dáadáa. Kí òyìnbó tó lè gbà kọ́ lọ́wọ́ yín, wọ́n á test
Ẹ má sọ ìdí, ẹ farabalẹ̀
Ẹ ní sùúrù ní kẹsàn, ẹ ní sùúrù.
ẹ̀ wò, wọ́n á go through gbogbo story yẹn, wọ́n á rí pé kíní ẹ wà genuine kó tó lè máa gbà lọ́wọ́ yín.
Nǹkan tó ṣẹlẹ̀ tí mi fi lọ lé Muslim ní daddy mi bọ̀. Daddy mi wọ́n padà yí kúrò ní Muslim, wọ́n padà yí sí Christian.
Òyìnbó ní gbà kan fake.
Màá bèèrè wọn pé kí nìdí tí ẹ fi yí sí Christian?
So àwọn bíbí yẹn, Fúlàní ni wọ́n, gbogbo àwọn tó wá
Wọ́n ní
From fry pan to fire.
lọ́wọ́ tán lórúkọ Yorùbá yẹn, wọ́n ń ṣe Yorùbá o.
Torí ìgbà tí mo lọ lé kéwú, mo wá rí pé ẹni tá à ń tẹ̀lé nínú
Ẹni kò sọ orúkọ bàbá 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 wọn.
Bàbá mi Ọ̀túnba, bàbá mi Ọ̀túnba, bàbá mi Ọ̀túnba, ẹ má ní mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu.
àyà kan tó kà ní ìgbà tó fẹ́ kú, wọ́n bèèrè wọn pé
Ní ìlú òyìnbó kán wá sọ ibi tí Arab tán ti ń sọ Arab ń bẹ̀ nílùú òyìnbó.
Wọ́n á yí rẹ̀ wọ́n pé ẹni tí ó sọ pé ọ̀run wà kíní kan kíní kan aláwọn sí kíní kan, wọ́n á bí ìgbà tó fẹ́ kú pé lọ́nà ògùn ọmọ bí tóun náà lọ mọ́ pé ṣé nǹkan máa ṣàwọn pípù.
Germany, èdè ẹ̀ ló máa sọ.
Máa bèèrè lọ́wọ́ àfà.
Italy, èdè ìlú ẹ̀ ló máa sọ.
Àfà ní pé ẹ nǹkan tí yẹ kí n máa tú ni mo fẹ́ máa tú pé mo fẹ́ máa tú ọ̀rọ̀ Ọlọ́run
Spain, èdè ìlú ẹ̀ ló máa sọ. Finland, èdè ìlú ẹ̀ ló máa sọ. Portugal, èdè ìlú wọn náà máa sọ.
mo dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀. Mo dẹ̀ ní gbọ́dọ̀ pé Kaaba ilé àbúrò dáadé àwọn Muslim torí ẹ̀ kò sí nǹkan tẹ́ lè sọ nípa Muslim.
Poland, èdè ìlú wọn náà máa sọ. Ńgbà táwọn wèrè ìtún wá ti tán tán wá sọ pé wọ́n sọ Quran kalẹ̀ fún gbogbo ayé. Ṣé gbogbo ayé nìyẹn?
Kò sí àbúrò bàbá tẹ́ mo sọ pé kò sí nǹkan tí wọ́n lè sọ nípa Muslim
Gbogbo developed world, ẹ
Ṣe rí
wọn tó bá rí dúdú àwọn máa ní pé black láì science bọ́ gbogbo àwọn nǹkan ìmọ̀ gbà kí ni gbogbo
lè rí ibi tó ti ń ṣe ẹ̀sìn Islam bẹ́ẹ̀ kó ìlú yẹn dà. Ẹ lọ Pakistan, Palestine.
Àwọn náà lè kéwú díẹ̀. Wọ́n sọ pé wọ́n rán ànábì sí gbogbo ayé nu Kùránì o.
ẹni tá à ń tẹ̀lé náà mọ̀ tí bá fẹ́ tẹ̀lé yàn kan Nàìjíríà tó bá lóun mọ ibi tí mo lọ, máa padà lẹ́yìn ẹ̀ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n yí sí ni o.
Alága kò parọ́ fún wọn, parọ́ fún wọn, kò mọ ibi tó ń lọ.
Aláàánú ló pé o.
Àwọn ará Saudi Arabia ni wọ́n túmọ̀ sí, but wọ́n yí gbogbo ayé ni.
Tó ń tẹ̀lé àpò òrìṣà ni wọ́n ló ń tẹ òrìṣà ni wọ́n dẹ̀ ó mọ̀ bá ń jọ̀nù ni.
But ẹ jẹ́ ká bá Sátán sọ̀rọ̀.
Torí ànábì kan sọ tẹ́ bá gbọ́ àpàlà bí ó ní ànábì ní ká ṣóògùn.
Aláàánú oyè yìí fún àwọn ará wọn, àwọn ará wọn kò dẹ̀ ṣàánú fún àwọn ará wọn, ó ń pa wọ́n ni.
Àwọn kìíní kan dá wọn ló sọ pé ká tó ṣóògùn.
Ìgbà tó fẹ́ kú, ìgbà tààrọ̀ bí fẹ́ kú tó fún májèlé jẹ tó rọ májèlé ti mú lára.
Àfi pé àfi pé
Ó ní
Oró sọ́lẹ̀ lásán tó jẹ.
No, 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 Yorùbá ni mí.
Ó ní láti sọ fáwọn èèyàn pé kọ́ lọ bọ́ òun ó ní kọ́ lọ bọ́ òun lórí aláwo ìlú
Ọmọ Yorùbá ni sọmọ ọkọ Yorùbá ni
Ọmọ Abẹ́òkúta ni mí, ọkọ sí mi wọn
yẹn wá.
Ẹ ṣọ ọmọ ọkọ Yorùbá.
Mo tó àwọn kìíní kan àgbà tí òun fẹ́ ọmọ ọdún 6 tó lọ́mọ ọdún 9 pàtó bá gbọ́ ọmọ tiẹ̀ ní 8 years
Ọmọ ọkọ lèmi o, mi ò ṣe Mùsùlùmí, ṣe Kìrìsìtẹ́nì, lẹ́sìn ẹ̀sìn àbáláyé.
Ọmọ aládé ni yín.
olókèrè.
Kò ní gbà.
Bẹ́ẹ̀ ni, ọmọ aládé ni. Ṣé rí ní Germany tí mo wà yìí, ẹ wọn ò fẹ́ gba Mùsùlùmí mọ́.
Abẹ́ni lórí òkè rí dà. Abẹ́ni lórí òkè rí dà.
Wọ́n ti lọ mọ́ṣáláṣí kan ní Stuttgart.
Ibẹ̀ náà ti gba làǹbà ẹ̀wù làǹbà
Gbogbo mọ́ṣáláṣí tó wà ní ìbá wọn ti pa.
Bisu
Gbogbo àwọn ọmọ Ọlọ́run mọ̀kan tó máa ń ṣe àwọn Yorùbá pípù yìí náà, àwọn náà ni
Kí lẹ wí?
Bisu in Deutschland?
wọ́n jẹ́ ká gbọ́ Yorùbá dáadáa.
Yẹ mọ Deutschland.
Ilé kéwú ni láti bẹ̀rẹ̀ Arabic ní nǹkan àìtí parí Yorùbá tán school, àìtí parí English ẹ̀tọ́ ká máa ṣe Arabic.
Ta ló ṣe Deutschland lẹ́yìn náà wà? Mi ò mi ò sọ Dutch, ká sọ Yorùbá, Yorùbá là ń sọ bíbá.
Ẹ wọ́n tún àwọn ìyá yẹn náà ni wọ́n pe Allah fún wọn lọ́lọ́run.
Yes, sir. Ṣé understand?
So ní ìsìlá ìtọ́ ọdún wà fún náà ni láti jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ń ṣe Allah.
Ní Stuttgart, wọ́n ti lọ wọ́n mọ́ṣáláṣí kan, big mosque kan, blue by wọ́n wo. Ṣe ọ̀dọ̀ wọn ní pé wọ́n fẹ́ Mùsùlùmí ní
Ọlọ́run Elédùmarè ọba
Tó bá parọ́ kan ibi tó
Jámánì ní pé gbogbo nǹkan tó jẹ́ law wọn pé wọ́n ń change law àwọn pé àwọn ò fẹ́. Ṣe understand?
Àfa èmi tó bá rí kó ṣe kí kò ní sọ.
Wọ́n ti ń lé Mùsùlùmí.
Mo ní kìíní Jésù, wọn ní Jésù ń padà bọ̀ lóòótọ́.
Àwa ká Yorùbá náà ká táyé ṣe náà ló better. Ẹ understand? Because tá a bá ṣe báyìí, àwọn kan wọn kí ni wọ́n máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́.
Gbogbo la gbà pé Jésù ń padà wọ́n ní Jésù ó ṣe ń bọ̀ ó ṣe ń bọ̀ wá bímọ, ó ṣe ń bọ̀ wá dóbò, ó ṣe ń bọ̀ wá bímọ, ó ṣe ń bọ̀ wá kí ájì fáná bì.
Ṣe understand? Believe pé tó bá ti ṣe Mùsùlùmí kò ṣẹ̀sìn.
Wọ́n pé à ṣé ẹ Jésù tó tọ́lọ́ ń gbà lọ́wọ́ sókè tó ẹ kò kú kò tiẹ̀ rí kú rárá, òun lẹ́sàn pé tó ń bọ̀ wá dóbò nínú ayé yìí.
Kò dẹ̀ kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mùsùlùmí ò kì í ṣe ẹ̀sìn tí wọ́n lè fi tí wọ́n lè filẹ̀ fọmọ. Ẹ̀yin náà wò ṣé nǹkan táwọn bí ṣe yẹn. Ìgbà tí wọ́n lẹ́jọ́ 15 years mo bẹ̀rẹ̀ sí rí nǹkan oṣù mi. Wọ́n wá ní kọ́ ọmọ 9 years kan tí ọkọ̀ bá mọ mi dánwò máa bẹ lórí ni.
Torí àti Jésù tó sọ àti Jésù kò sí nǹkan àwọn méjì wọn ní ìtumọ̀ náà ayé.
Ẹ understand?
Bọ́n ṣe bí wọn wọn ní nǹkan kan wọn ní ìtumọ̀.
Ìgbà àwọn ẹ̀yà àṣà burúkú tó jẹ́ kó wà lọ́wọ́ ọmọlúwàbí ló wà lọ́wọ́ Mùsùlùmí.
Ó ti yẹ
Ẹ
Àwọn náà ní Boko Haram, àwọn ló máa bẹ́rẹ̀ èèyàn, wọn ló máa ṣe bá, àwọn ló máa dọ́mọ kékeré ní fùrọ̀.
ká tí wàá gbà bẹ́ẹ̀ bọ̀ ìwọ tó wá sọ pé Jésù ń padà bọ̀ láti wá bímọ láti wá dóbò máa pé irú kí làwọn àǹfààní Jésù sì bọ̀ ó sì ń bọ̀ wá kí á jì
Kí ló dé? Ẹ lè dé ìbàkẹ́ rí èèyàn kan tó yẹ kó máa sọ Arabu wọn ní pé òun fẹ́ lọ lẹ́nu Arabu fún kí nìyẹn? Dutch lè máa sọ,
Àǹtí
fáná
èdè tó wà nígbà lè máa sọ.
ẹ ka kọ́mẹ́ǹtì mi yẹn, ẹ bá mi ṣí Kúránì yẹn náà jáde.
Wáyé tó yẹ pé wọn ní pé Arabic lè fẹ́ máa sọ Nàìjíríà. Kò possible now.
Kúránì yẹn bá mi ṣí jáde.
Náà pé ewu jẹ́ kí n máa bínú sílé jàre mi lọ lè kí ó kàn wọ́n àti gba
Ẹ understand? Kọ́ bá wọn sọ ọkọ mi.
Ẹ ṣe gan ìyá wa, ojú òní tiwa.
Àmín.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Bàbá ẹ̀ tí wá lọ́lé kéwú, kí ló wá dé yín báyìí?
Allah ló máa dìbò.
Wọ́n máa wọ ẹni o, wọ́n ti sọ pé tí bàtí lọ mùsùlùmí kọ́ lọ pa o, máa sá fún wọn.
Ẹ bọ wọn á lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá wọn tó bẹ́ẹ̀ wọn lè ṣe bẹ́ẹ̀.
Ìtawà náà rí ta fi bọ́ta nìyẹn pé ilẹ̀ Yorùbá tí a bá ti falẹ̀ mọ́, tí a pariwo, tí a jẹ́ kí wọ́n kó ẹ̀sìn òfò yẹn lọ, wọ́n máa fi ba ilẹ̀ wa jẹ́, wọ́n lè ti ń bàjẹ́ bọ̀.
Èmi fi pé tí wọn bá jíṣà àwọn kan wọn ti di Muslim. Gbogbo òfin alátọ̀ní káwọn máa pamọ́ ẹ̀ wọn ti pamọ́
Gbogbo ilé ẹ̀yẹ wo ilẹ̀ north,
Agbára táwọn náà máa fi ṣe bẹ́ẹ̀ náà wá torí
Mo lórí ara tó bá lọ wo page
Tẹ bá tún wá fẹ́ kú, tẹ bá dénú sàárè, tẹ bá kú nínú sàárè, Arabic lẹ tún máa sọ.
mo rí èlò lọ́tọ́ yẹ kó máa ṣàlàyé fún mi nípa àwọn Arabu yìí, àwọn mùsùlùmí yìí.
Èdè èdè gidi
So èmi gbàdúrà kí mi kò mi ò ń ṣẹ̀sìn.
Tẹ bá tún wá dé ọ̀run náà, èdè tálà tún gbọ́ èdè Arabic yẹn ni ọwọ́ à ń pè àwọn aláṣìṣe ṣẹ́ni pé wèrè gangan làlá àwọn gbogbo lórí aláṣìṣe.
Èmi tọ́pẹ́ lórúkọ mi, kì í ṣe mi ò lórúkọ Muslim. Ẹ understand? So wọn ẹ̀sìn kì í ṣẹ̀sìn kí wọ́n lè fọmọ kí wọ́n lè advice kó lọ ṣe Ẹ̀sìn pé irú ẹ̀ lè máa
Ìwọ tó kírètì gbogbo èdè.
Àwọn tó ń tẹ̀lé àwọn ọmọ Yorùbá tó ń tẹ̀lé wọn láláṣìṣe.
sinmi tó àwọn abọ́ ọmọ kékeré sùn, àwọn máa dọ́ wọn ní fùrọ̀, àwọn máa ó ní pé aráàmù ní kí wọ́n máa dúra wọn ní fùrọ̀ nínú mùsùlùmí tó máa sọ àwọn lè lọ ń ṣe.
Ìwọ tó kírètì gbogbo èdè pátápátá, èdè Arabu lẹ́fù nìkan ló gbọ́.
Àwọn ni wọ́n ṣe.
Òun kọ́ ló kírètì o.
Ẹ mọ̀ pé àwọn ni petrol wọn lẹ́sìn jù. Tẹ́lẹ̀ náà